Yorùbá kò pamọ́ sí wa rárá. Ogun èyí tó lágbára tí ń dìde látọ̀dọ̀ àwọn tí wọ́n já wọn tí wọ́n ń bọ òrìṣà, tí wọ́n wá dìde pẹ̀lú ogun tó lágbára sí àwa mùsùlùmí káàkiri ilẹ̀ Yorùbá. Ìdìde náà lágbára púpọ̀, wọ́n sì múra, wọ́n sì palẹ̀mọ́. Sẹ́rí Islam òun lẹ̀sìn tọ́lọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo ayé. Islam òun lẹ̀sìn tí gbogbo wa dáyé bá. Islam òun lẹ̀sìn tọ́lọ́run fi rán gbogbo ànábì Ọlọ́run látòrí Adam alayhi salatu wassalam, ó fi wá dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ń fi rinlẹ̀ pé mùsùlùmí làwọn, mùsùlùmí làwọn, mùsùlùmí làwọn. Tẹ́ bá dénú aya al-Qur'an, ó kún bẹ́ẹ̀ lọ́kànrin ló fi jásí pẹ́sìn tí gbogbo wa gbọ́dọ̀ ṣe lẹ̀sìn tá à ń pè lẹ́sìn Islam. Ádámà ni bàbá gbogbo abara. Ńgbà ọjà sí pẹ́sìn tí wọ́n fa Ádámà ní Islam, ẹ̀sìn wo ló wá ṣáájú ẹ̀? Gbogbo ẹni tí ó kóhun débà nǹkan láyé, ẹ̀sìn Ádámà náà ló yóò débá. Ẹ̀sìn òun náà Nóhà sìn, òun ni Ibrahim sìn, òun ni Musa sìn, òun Sulemana sìn, òun Dáúdà sìn, òun ni Musa sìn, òun lànàbì Isa sìn, òun lànàbì wa Muhammad náà wá mú wá sórí ilẹ̀ ayé. Ló fi jásí pẹ́sìn Islam lẹ̀sìn àdáyébá. Tẹ́ bá lọ wà àdìsí Ànábì wa Muhammad, ń sọ pé ma min mauludin, kò sọ́mọ kan tí wọ́n bí, illa wa yuladu ala al-fitra, àfi kí wọ́n bí sórí ẹ̀sìn Islam. Fa abawahu, bàbá rẹ̀ àti ìyá rẹ̀, yuhawidanihi, àwọn ni wọ́n lè sọ di Yahudi, aw yunassiranihi, àbí kí wọ́n sọ di Nasara, aw yumajjisanihi, àbí kí wọ́n sọ di lẹ́sìn tí wọ́n máa bọ̀ nǹkan mi. Gbogbo wa pátá ẹ̀dí Islam ni wọ́n fi bí wa. Ibi ọba wa bọ́ sí, ibẹ̀ ni wọ́n darí rẹ̀ sí tọ́ ma sí. Àmọ́ tá à ń bá ń sọ̀rọ̀ ẹ̀sìn àdáyébá, Ádámà ni bàbá gbogbo abara, ẹ̀sìn tó mú wá ní Islam. Ajásí pẹ̀sìn tá Ádámà tí bàbá wa àgbà mú wá òun náà lẹ̀sìn àdáyébá. Ikhwatal iman, tí àwọn ẹlẹ́sìn tí wọ́n ń bọ̀rìṣà tí a bá wá dìde bí wọ́n ti dìde lénìí, tí wọ́n múra bí wọ́n ti múra lénìí, tí wọ́n palẹ̀mọ́ bí wọ́n ti palẹ̀mọ́ lénìí, kí ni palẹ̀mọ́ tiwa? Kí ni múra wa? Àsìkò tiwa lélẹ́yìí ṣẹlẹ̀ yìí, a gbọ́dọ̀ ní ń tá a ṣe báwọn bàbá wa lánàá ti ṣiṣẹ́ tí Ìsìláàmù fi kan àwa. Àwa náà gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ Ìsìláàmù kí Ìsìláàmù lè kan ọmọ wa àti àrọ́mọdọ́mọ wa. Ikhwatal iman, nǹkan àkọ́kọ́ tá a kọ́kọ́ pera wa sí pé ńlọ́kàn báyìí tá a ṣe, òun ní tá ń pè ní alwahadatu bainal muslimin, ìṣọ̀kan láàrin mùsùlùmí láti gbógun ti àwọn tí wọ́n ń bọ̀rìṣà. Torí àwọn náà dìde báyìí, wọ́n gbógun ti wá. Ikhwatal iman, ṣe ẹ̀rí ṣọ̀kan yẹn? Ká kí àwọn tí wọ́n ń dáyà kọsẹ́ lásìkò yìí o. Àwọn kan dáyà kọsẹ́ yẹn lásìkò yìí nínú àwa mùsùlùmí náà, ká kí wọn pé wọ́n kú sẹ́, ká sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká máa fi gbólóhùn ẹnu kún wọn lọ́wọ́, ká sì jẹ́ ó yé wọn pé rí dáadáa ni wọ́n wà láwọn tó dìde tí wọ́n tẹ́rísẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ikhwatal iman, ẹ̀yin tẹ́ dìde, ẹ dúró dédé, ẹ dúró lórí dáadáa, ẹ sì dúró lórí dédé. Àwa tó kù náà, ẹ jẹ́ á kún wọn lọ́wọ́ pẹ̀lú àdúrà, ẹ jẹ́ á kún wọn lọ́wọ́ pẹ̀lú ìdúró dédé. Ẹ lọ wo Suratul Anfal aya 45 sí aya 46. Ọlọ́run ọba ní yá ayyuhal ladhina amanu, mo pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ múmìnì, idha laqitum fi'atan, tẹ́ ẹ bá fèsì àwọn ọ̀tá báyìí, tẹ́ ẹ fèsì wọn, pọ̀tà la fèsì yìí, àwọn ikọ̀ tí ń bá sìlámù jagun, tẹ́ ẹ bá fèsì wọn, Ọlọ́run ní fàṣibútù, ẹ dúró dédé. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí sẹ́ni, ẹ dúró dédé o. Yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pè ẹ̀yin tẹ́ jẹ́ múmìnì, idha laqitum fi'atan, tẹ́ ẹ bá pàdé àwọn tí wọ́n gbógun tẹ̀sìn, tí wọ́n láwọn fẹ́ bí Ìsìláàmù ṣubú, Ọlọ́run ní fàṣibútù, ẹ dúró dédé. Ìkìlọ̀ àkọ́kọ́ nù. Ìkìlọ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹ má pa nǹkan míì mọ́ Ọlọ́run níbi tẹ́yìn náà ti ń jà. Ọlọ́run ní wadhkurullaha kathira, Ẹ wá jẹ́ kí ìrántí Ọlọ́run kọ́pọ̀ fẹ́yìn náà. Irú tí kèfèrí ń lò, èyí fi bá kèfèrí jà o. Bí kèfèrí bá ń lo oògùn, mùsùlùmí èlò oògùn o. Bí kèfèrí bá ń náyẹn ń pàrọ̀, mùsùlùmí ènà pàrọ̀ o. Bí kèfèrí bá ń gbáyàn lóòka, mùsùlùmí ègbáyàn lóòka o. Ìtọ́lọ̀hún sọ fáwa ni pé wadhkurullaha kathira, kẹ́ ẹ máa rántí Ọlọ́run ní rántí Ọlọ́run tí ó pọ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé á pọ̀ ní adhikar, á sì pọ̀ ládùá. Al-adhikaru nabawiyya, àwọn àdúrà tá nàbì ṣe. Al-adhikaru minal kitabi wa sunna, àwọn àdúrà tí ń bẹ́nu kìtàbù àti súnà láàmà ṣe. Kìí ṣe pàwọn náà máa wó ń dèkí, àbá máa wá pàdókì, àbá máa wọ́ òkàkàkí, á ní bùkátà sí. Ọlọ́ni idha lakitum fi'atan, tẹ́ ẹ bá fèsì àwọn ọ̀tá fàkìbútù, ẹ̀dúró déédéé. Kọ̀ndíṣà àkọ́kọ́ nù. Kọ̀ndíṣà ẹlẹ́ẹ̀kejì, wadhkurullaha kathira, ẹ jẹ́ kí ìrántí Ọlọ́run ọ̀pọ̀. Ọlọ́ni la'allakum tuflihun, ìgbà wọn lẹ́ẹ̀borí, ìgbà wọn lẹ́ẹ̀borí. Kí ni kọ̀ndíṣà ẹlẹ́ẹ̀kẹta? Wa ati'u Allaha wa rasulahu. Kọ̀ndíṣà kẹta ni pé wàá máa tẹ̀ lọ́lọ́run níbi ìjà tẹ́ bá jà. Àṣẹ Ọlọ́run lẹ́ẹ̀ máa fi jà, àṣẹ Ọlọ́run lẹ́ẹ̀ máa fi fà. Wa rasulahu, àtàṣẹ òjíṣẹ́ rẹ̀. Kọ̀ndíṣà di mélòó? Ó di mẹ́ta. Kọ̀ndíṣà ẹlẹ́ẹ̀kẹrin, ibẹ̀ gangan lójú kútúbà. Ọlọ́run wá ní wala tanaza'u, ẹ má bára yín jà o, ẹ̀yin náà ẹ má bára yín jà. Wala tanaza'u, ẹ má yapa ara yín o. Wala tanaza'u, ẹ má àtàkì ara yín. Ọlọ́run níbẹ̀ bá fi wá bẹ̀rẹ̀ ìyapẹ̀ ẹnu, tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìjà láàrin yín, tẹ́ ẹ dá wàhálà láàrin ara yín náà, ní tí ó ṣẹlẹ̀ sí ní pé fàtẹ́kùsàlù, ẹ jábọ́, ẹ jábọ́. Wọ́n tẹ̀lé àbàrí ìhùkún, agbára yín lọ. Ibi ọ̀rọ̀ dé yìí, àwa mùsùlùmí ní bùkátà sí nǹkan mẹ́rin tí mo sọ. Àtàbàt, ká dúró déédéé, ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, ká máa ṣe àdúà, èyí tá ń pè ní díkìr, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ká wá máa ṣe gbogbo ń tá bá ṣe àkọ́dítò alkitabe wa sunna, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, ká máa wà bá ara wa fàjàgbà lásìkò yìí, ó di mẹ́rin. Òfin mẹ́rẹ̀ẹ̀rin yìí la fi borí o. Ọlọ́run wá ní wásíbírù, òfin ẹlẹ́ẹ̀karùn ní kẹ́ wá ṣe sùúrù. Òfin karùn ní kẹ́ ṣe sùúrù, wásíbírù, ẹ ṣe sùúrù lòfin ẹlẹ́ẹ̀karùn. Inna Allaha ma'a as-sabirin. Bẹ́ẹ̀ bá wá lè ṣe sùúrù, ìtumọ̀ ẹni pé nǹkan sẹ̀yìn náà. Ìtumọ̀ ẹnu, ẹni tí ó bá lọ́wọ́ láàrin yín, ẹni tí ó fara kásọ́ wà láàrin yín, ẹni tí ó rí wá lọ́wọ́ láàrin yín, síbẹ̀ bẹ́ẹ̀ yín tẹ́ bá kú, ẹ ṣe kíni? Ẹ ṣe sùúrù. Inna Allaha ma'a as-sabirin. Torí pọ́lọ̀ wọn bọ́ àlékè ọlá yóò máa bẹ pẹ̀lú onísùúrù. Ikhwatal iman, níbi ọ̀rọ̀ tó dé dúró yìí, mo ti sọ bí kútúbà mẹ́rin sẹ́yìn, ó yẹ kí àwọn olóòsà wọ̀nyí kí wọ́n mú ẹ̀rí wá lérí àwọn tó bá jẹ́ mùsùlùmí tó wà láàrin wọn, kí wọ́n lé wọn. Bí wọn ò bá sì lé wọn, ìwọ tó bá wà kọ́ wà láàrin wọn, a ṣe kí ni? Ayọ̀ǹda rẹ̀ lọ bá wọn. Èèyàn kì í bìjà Ọlọ́run pẹ̀lú ntọ́lọ́run ṣe léèwọ̀. Èèyàn kì í fi ntọ́lọ́run ṣe léèwọ̀ sí lọ́hùn. Ntọ́lọ́run bá ní ọ̀dà àyè fi ń súnmọ́ lọ́hùn. Bó lọ́wọ́ ṣe máa ṣiṣẹ́ òòṣà, tọ́ máa ṣiṣẹ́ bọ, tọ́ máa ṣiṣẹ́ dán, tọ́ wàá lọ fẹ́ fi bìjà Islam. Kò rí bẹ́ẹ̀ o. Kọ̀ndíṣàn márùn téèyàn fi bìjà Ọlọ́run àtànábì ni wọ́n kà á lẹ̀ fún wa yìí. Ìdúró déédéé ó di méní. Ká takú ti pé ń tá a fẹ́ ṣe ní a ṣe, ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, àdúrà minal kitabi wa sunna, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ká tẹ̀lé òfin Ọlọ́run àtòfin ànábì, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, káwa gan má bá ara wa jà, ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún, káwa ní sùúrù, gbogbo tó bá wa ká fara mọ́, ó di márùn. Nígbà yẹn, inna Allaha ma'a sabirin, Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn gbà náà. Ibadallah, nínú òfin márùn tí mo kà yìí, kọ̀ndíṣàn márùn tí mo kà yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹyọ kan. Eré ẹyọ kan tí mo fẹ́ sọ̀rọ̀ òun ni pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹni tí ẹ bá sara wa kó máa lọ. Mùmínì tí ìmánì rẹ̀ ọba dúró, kókó nu Islam, kó máa wulẹ̀ di mùnáfìkì sí mùsùlùmí ní.